Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tó wà lágbègbè o, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tó wà lágbègbè, tẹ̀ bá wà ní yàrá ẹ jáde wá. Tẹ̀ bá ń bọ̀ ẹ pàjọkó dání, ẹ wá gbọ́ ọ̀nà sí àtuntun tí a tún gbé dé àdòkúrò olóhùn adùn táráyé ń fẹ́.
Ǹjẹ́ ẹ kú lé ní tara lé, ẹ káàbọ̀ ní tèrò ọ̀nà tó bá ti pẹ́ tá a bá ti ríra ẹni ẹ̀kọ́ àti òun là á kíra ẹni. Yes, orí adé ọmọọba Abọ́lárìn Sharafudeen, ẹni tẹ́ ẹ máa ń pè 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 tẹ́ ẹ rí pè tán tẹ́ ẹ sọ wípé Dan Sharafa, òun náà ni Àkànní nǹkọ́ ọmọ olùsìn àgàn ìjára àsìn ìkọ́ ọmọ olókùn ọ̀la ọmọ àfàǹfàjámọ́ kákùn ọ̀rọ̀ wíwọ́ ọmọ olókùn ní ó lẹ̀sìn ọmọ oníkan òní bí ni ká mọ wá ọlá ọlọ́lá kiri. Àkànní nǹkọ́ ọmọ olùsìn òní bí èèyàn ká lọ lè ràn sí gbà ìran bá bá ta ni yóò ràn mí sí gbà lágọ̀ọ́ ọ̀já ńlọ ọmọ agbóyán pupa fàlejò pupa àṣàfà ọmọ atẹ́ni pupa fàlejò pupa ọmọ ẹ̀kọ́ tí fi ń tèrò tàyà. Ẹ wá jẹ́ kí n kí wa wípé a káàbọ̀ báyìí ń sìn ín, kó ń ṣe nítorí nǹkan méjì, nítorí wípé ilẹ̀ gómìnà tiwa ni, nítorí wípé a máa ń sọ wíwọ́n bá wí ìyẹ́ wí ìyẹ́ wí ìyẹ́ nìyẹ́ wí àdégbò ìyẹn wí tó gbọ́ yọ wí yọ wí yọ wí rè ó bá jẹ́ wí nítòótọ́ ìyẹn wọ̀ wí lọ wí ọ wí ee o ara là wí ìyá wà wí là wí ìyá sàá wà wí ọ̀nì wí. Ẹ káàbọ̀ nítorí èmi ni ẹ̀yà méjì ní gómìnà, àmọ́ ọ̀rọ̀ ń bọ̀ abẹ níjọ́ míì nítorí àrí ìgbómìnà mo sàn àsànrí ìgbómìnà mọ̀yẹ́ ìgbómìnà mo sàn lèmi ń sọ sí yìí. Nígbà tó bá tó dàsìkò míì àmọ́ táwọn mọ̀ yẹ wá kí wá ní tó bí ilẹ̀ ìgbómìnà gangan, ìtàwó gangan ló rọ̀ mọ́ ilẹ̀ ìgbómìnà. Àwa ikọ̀ tí à ń ṣiṣẹ́ papọ̀ nígbà tásìkò yẹn bá tó àmọ́ mu wá fún wa lẹ́lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Ṣùgbọ́n láti àkókò yìí, ibi tá a kọ́kọ́ yà sí lónìí ó ní ìlú Òró. Ẹ má gbàgbé Òró Kingdom tí gbogbo wa máa ń gbọ́. Àwọn kan sọ wọ́n sọ wípé ẹkùn mẹ́sàn-án, àwọn kan á sọ wọ́n sọ pé ẹkùn méje, wọ́n sọ pé ẹkùn 11. Gbogbo tó lè wù kó ní kálukú kó pè é á tó àlójú ọ̀rọ̀ báyìí lónìí. Ọ̀dọ̀ bàbá wa Èèsà tìlú Òró òun là ń lọ ibẹ̀ láti ná tán bí owó fúnra wa. Ó dáa, lákọ̀ọ́kọ́ láì ní gbára wa lákòókò, irú àwọn ìyàwó gan ní ìlú Òró? Sọmọ ìyá ni wọ́n ni? Ṣé wọ́n rìn papọ̀ ni? Ṣé wọ́n sọ̀rọ̀ wọ́n kàn pàdé ni? Àbíkẹ́ wọ́n kàn sáà jámọ̀ ara wọn lójú kan náà? Ẹ jẹ́ ká gbọ́ pọ̀n lẹ́nu oníkan.
Ọmọ bàbá bàbá kan ṣoṣo ló bí ọmọ mẹ́sàn-án, àbí bá mi ò yé? Wọ́n dẹ̀ fi oníkálukú wọn sọjọ́ síbi kọ̀ọ̀kan.
Bó ló ṣe wá rí bẹ́ẹ̀ tó fi jẹ́ wípé Òró ó ti jẹ́ ẹkùn 11 báyìí, pẹ̀lú bó ṣe jẹ́ 11 látàrí ìfẹ́ àti àjọṣepọ̀ ohun tó ń bẹ láàrin wọn ni. Àwọn wo gangan wà ní gbogbo ẹkùn 11 yẹn?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mẹ́sàn-án ni, gbàtúgbà tó tó àsìkò kan ó di 11. So bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ẹkùn 11 ni tí ọba kan ṣoṣo dẹ̀ ń kọ̀ǹtró ìlú 11.
Tó bá jẹ́ wípé ẹ̀ ń bá wa bọ̀ orí ọ̀rọ̀ Òró Kingdom òun náà la sì wà. Báwo lọ̀rọ̀ oyè jíjẹ nílùú Òró? Àwọn wo ni wọ́n ń jọba? Àwọn wo ni wọ́n ń jẹ baálẹ̀? Àtàwọn oyè míì wo ló tún wà ń bẹ̀? Ẹ̀ tún gbọ́.
Irú ibi tí a jókòó sí nílùú Dùn Òró, igbákejì ọba ni Èèsà là ń jẹ nílùú Dùn Òró. Àní baálẹ̀ náà nílùú Dùn Òró tàjọ ń represent ní ọ̀dọ̀ bàbá. Baálẹ̀ ni wọ́n ń jẹ níjọ̀mú Òró, baálẹ̀ ni wọ́n ń jẹ ní Òkè Ọ̀là Òró, Ìdó Òró náà baálẹ̀ náà ń jẹ, Sẹ̀ Òró baálẹ̀ ni, Ọlọ́ṣogbo baálẹ̀ ni wọ́n ń jẹ ńbẹ̀, Agbéọlá Òró baálẹ̀ náà ń jẹ ńbẹ̀, Asọ́ọ̀ni ní ibi tẹ́ gbà kọjá bíbáyìí oyè Asọ́ọ̀ni ni wọ́n ń jẹ, àti Ọ̀yọ́ làwọn náà ti wá.
Ìtàn gbé wá ní ohun tí kò rújú wípé Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà ó ní Òró ni wọ́n ti ṣẹ̀ wá. Ó dáa, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, àjọṣepọ̀ wo ló wà láàrin ìlú Òró àti ìlú Ọ̀yọ́ yàtọ̀ fún wípé wọ́n wá láti bẹ̀? Ǹjẹ́ wọ́n gbàgbé orísun àbí orísun wọn yẹn ó sì wà ń bẹ̀ bíi tàná?
Ah ah ah, tó dán mọ́rán nígbà ayé baba Aláàfin Ọ̀yọ́, kò sí tí olóró ó ṣe tí bàbá ò ní wá.
Kò sí ìnáwó tí bàbá ó ṣe tí bàbá ò ní wá. Kódà gan-an gbà tí bàbá ṣe 10 years anniversary, bàbá wá tí wọ́n kó àwọn ìbejì dání, obìnrin méjì mo sọ táyé káyìn. Bẹ́ẹ̀ ni ikú bàbá yèyé nígbà ayé wọn. So àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin Olóró àti Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ pé ibẹ̀ náà ti jáde wá.
Ẹ̀yin èèyàn wa, bó bá jẹ́ wí ẹ̀ ń bára bọ̀ àti gbọ́ rí nígbà kan wí ìran méjì ńlọ́dìlú Òró mú, wọ́n wí ìran kan mọ̀kin, wọ́n wí ìran kan mọ̀jọ̀. Báwo ló ti jẹ́ káwúrà ẹ̀ ṣàlàyé kò akáti gbọ́.
Mọ̀kin àwọn jẹ́ ọmọ original ọmọ ọba. Mọ̀jọ̀ náà wà tó jẹ́ pé wọ́n nígbà tí wọ́n kúrò nílùú tiwọn tí wọ́n ń ré kọjá lọ, tí kábíyèsí rí wọn pé àwọn èèyàn làwọn yìí, wọ́n dá wọn dúró gbọ̀n lálejò sí inú ìlú. Tọ́lọ́run dẹ̀ bá wọn ṣe tán fún wọn ní póòsì tó rinlẹ̀ tí wọ́n fi lè kúrò ní agbègbè wọn mọ́. Àmọ́ àwọn ọmọ mẹ́sàn-án tí mo wí, àwọn gangan ní Mọ̀kín.
Nílẹ̀ Yorùbá lápapọ̀, ìyẹn mọ̀lẹ́bí kan bẹ́ẹ̀ yóò jẹ́ wí ọdún egúngún òní wọ́n máa ṣe lọ́dún tiwọn. Ìyẹn kan bẹ òòṣà ni wọ́n máa ṣe. Ìyẹn kan tá bẹ́ẹ̀ yóò jẹ́ wí ọdún òòṣà bí ọdún ìbílẹ̀ òní máa kó ogun wọn kapọ̀. Ẹ jẹ́ ká tún sọ lédè sàlẹ̀ kòkò lérí ọ̀rọ̀ tòró wí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pọ́nbélé. Ǹjẹ́ ọdún kan bẹ yóò tiẹ̀ máa kó gbogbo ẹkùn 11 Òró papọ̀? Bó bá ń bẹ, ẹ ṣàlàyé kò wá àti wí bá a wò ló ṣe jẹ́.
Ọlọ́fíà gbogbo Òró ló ní àdẹ̀mọ́ ń ṣe ọdún ẹ̀. Ìgbà míì á bọ́ sí ó tiẹ̀ wọ́pọ̀, April ló mọ sábà bọ́ sí, ṣùgbọ́n tí ó bá ti wá rí pé nǹkan kan fẹ́ match pẹ̀lú ẹ̀, àmọ́ ń lórí ọ̀fẹ́ àti sún sí iwájú díẹ̀ torí àìfẹ́ kí nǹkan kan ó kó papọ̀ mọ́ ìjọ yẹn.
Àti máa ń gbọ́ Ọlọ́fíà dáadáa, kódà ń bẹnu orin kàwú arájí owó ní kókó. Ọ̀nà wo ni Ọlọ́fíà ní máa ń gbà á mú ara hàn ìran ọmọ rẹ̀ àti wí àápá ti ṣe mọ̀ wí Ọlọ́fíà ńlọ́wà yóò abẹ́ àwò yìí?
Irú iwájú lémi tó bá ti pé ìkan nínú àwọn ọmọ ẹ̀ ló fẹ́ wá kí, ó lè dúró wájú nílé yẹn níbi ara facing board yẹn tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, ó lè dúró ń bẹ̀. Ó máa ń kùn bígbà tí plane ń kọjá, tí tó bá dẹ̀ ti dé tòsí bí ilé ẹni tí wọ́n ń lọ, wọn rìbìtì bẹ́ẹ̀ náà máa ṣe. Ti rí bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé bàbá nìyẹn. At least lẹ́nu ìgbà tí mo dé orí ìtẹ́ta ẹ tọ́lọ́run fi wá sí, táwọn ìlú náà fi wá sí, ó kéré yányán, wọ́n ti wá kí mi tẹ́ mẹ́rin.
Lẹ́yìn tí ìwádìí ti fi hàn tó sì ti fi múlẹ̀ wípé láti ìlú Ọ̀yọ́ ó ní Òró ni wọ́n ti ṣẹ̀ wá. Nínú ìrìn àjò wọn nígbà wọ́n ń bọ̀ látọdún gbọ̀n sẹ́yìn, ibi tí wọ́n kọ́kọ́ tẹ̀dó sí ibẹ̀ ni wọ́n pè ní Kanko, eléyìí tí wọ́n pe àpèdá rẹ̀ tí wọ́n sọ di Òkè Ọlà Òró lónìí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ rìn eléyìí tí wọ́n ti rìn kó tó di wípé wọ́n dé Kanko tí wọ́n sì tẹ̀dó sí. Ìmọ̀ràn wá nígbà náà ní Kanko tí wọ́n dúró sí ọ̀hún, tani ẹ jẹ́ ká ró ní ìhìn náà, ẹ jẹ́ ká ró ní ìhìn náà. Ó ní wọ́n pèpèpè tí wọ́n sọ di Òró. Ó túmọ̀ sí wípé ibi tá a ró sí títí di òní, ibẹ̀ náà ni wọ́n ti forúkọ oyè ọba wọn yọ, eléyìí tí wọ́n ń pè ní Olóró ti ìlú Òró. Ẹ̀yin èèyàn, ẹkùn mẹ́sàn-án ó ní ìlú Òró jẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí ó ti di 11 látàrí àwọn ìtàn àwọn ìtàn àwọn ìtàn mìíràn tó tún súyọ. Nígbà náà lọ́hùn, ìrìn àjò míì tún wáyé. Ìrìn àjò eléyìí tó tún wáyé yìí, Ifá ló gbẹ̀yìn wá tó ṣàlàyé fún wọn lọ́dún náà lọ́hùn látàrí ọmọbìnrin eléyìí tí wọ́n ń bí. Lẹ́nu ẹ jẹ́ ká tún sún síwájú díẹ̀. Bí wọ́n bá rìn síwájú díẹ̀, ó ní bí wọ́n ó dé tí Olúwa yóò fi sí ọmọ tí ó jẹ́ àrólé. Èyí olómú wọn rìnrìn rìnrìn bẹ̀rẹ̀ tí wọ́n fi lọ dúró sí Òkè Aga. Òkè Aga yìí kò jìnnà síbi tí wọ́n ń pè ní Òkè Ìyá Àpò lónìí. Ibi wọ́n dúró sí ńgbà náà òun wọ́n ń pè ní Rérékè tàbí ká pè ní Àbàkù. Láti bẹ̀ òun ni wọ́n lọ sí Igbó Òlúwọ́. Igbó Òlúwọ́ yìí òun ló di ààfin Òró lónìí, eléyìí táwọn ará àgbà wáṣẹ̀ tí wọ́n ti tẹ̀ kalẹ̀.
Láti ààfin Òró, ibẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àwọn ìlú míì ti bẹ̀rẹ̀ sí ní dìde. Lára wọn la ti rí Ọ̀tún Òró, lára wọn la ti rí Agbéọlà Òró, lára wọn la ti rí Ìjọmu Òró, Òkè Ọ̀rà Òró, eléyìí tí wọ́n ń pè ní Òkè Ọ̀là títí dòní. Ìdó Òró ń bẹ, Òkè Ìrímì ń bẹ, Ìlúdùn Òró ń bẹ, eléyìí tó jẹ́ wípé òní wọ́n ń pè ní Ìlújù nígbà náà kó tó tún wá kan ibodè. Gbogbo àwọn ìlú ìpátá ni wọ́n panupọ̀ tí wọ́n sì gbà wípé kí ọba kan kó máa jẹ lórí gbogbo wọn, eléyìí tí ó sì máa jẹ́ Olóró ti ìlú Òró. Ẹ má gbàgbé, ìtàn gbé wá wípé Èṣù Òró wà, eléyìí tó jẹ́ pé wọ́n máa ń bọ ní gbogbo ọmọ bíbí ìlú Òró. Ibi tí wọ́n sì ti máa ń bọ Èṣù Òró yìí nígbà wáṣẹ̀, ó jẹ́ ibì kan tí ó wà láàrin Ìdó Òró sí Ìjọmu Òró. Ẹ má gbàgbé pé Èṣù Òró wà, ó sì jẹ́ òòṣà kan gbòógì tí wọ́n máa ń bọ nílùú Òró. Bákan náà, Ọlọ́fìàn ń bẹ nílùú Òró tó jẹ́ wípé lọ́dọọdún lákòókò inú oṣù kẹrin, ó ní àwọn bàbá wa àgbà ní máa ń bọ títí di òní. Wọ́n sì ń bọ Ọlọ́fìàn tó jẹ́ pé ìgbàgbọ́ gbà wípé ohunkóhun tí ó bá ń dùn oníkálukú lọ́kàn ni wọ́n máa ń tọrọ nídìí Ọlọ́fìàn yìí, tó sì jẹ́ wípé kó tó di ọdún tó ń bọ̀, ìgbàgbọ́ wà wípé yóò ti ṣe é. Àgbò ni wọ́n sì máa fi ń bọ lọ́pọ̀lọpọ̀ gbà, tàbí ohun tí Ọlọ́fìàn bá sọ wípé òun fẹ́ gbà látọwọ́ àwọn abọ rẹ̀. Eégún ẹlẹ́wẹ̀ náà wà tó jẹ́ pé nígbà ni eégún yìí, ọdún méjì méjì ni wọ́n máa fi ń ṣe ọdún eégún, tó sì jẹ́ wípé ọjọ́ 5 gbáko ni wọ́n máa ń ṣe. Tán bá jó níyìn, wọ́n ó jó lọ́hùn, tán bá jó níyìn, wọ́n ó jó lọ́hùn, tó sì jẹ́ wípé lẹ́yìn ọjọ́ 5 tí gbogbo wọn ti jó káàkiri ìlú tán ní gbogbo wọn yóò gbéra, wọ́n lọ fi ẹnu kò sí ààfin Olóró tìlú Òró, eyín ní Òkè Rímì. Níbẹ̀ ni wọ́n ti máa ń sọ wípé eégún gbọrẹ, tí wọ́n ti wúre, tí wọ́n sì jó da gbogbo ìlú lọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ ọba òun ló ti jẹ nílùú Òró, tó jẹ́ pé àkọsílẹ̀ kan gbé wá wípé ọba tí ó ti jẹ ní ìlú Òró yóò ti máa lọ bíi ìran bíi mẹ́rin ó ní wọ́n ti pèsè ọba nílùú Òró. Lára wọn la ti rí ààfin Òró, Agbéọlà Òró, Òkè Rímì Òró àti Òkè Ọlà Òró. Kó tó di pé wọ́n máa ṣẹnu ní dédé síbí, ó rọrùn, ìwádìí sì gbé wá bẹ́ẹ̀ wípé ìlú Òró ó ti bẹ̀rẹ̀ láti nǹkan bíi òpin ọdún 14th century sí ìbẹ̀rẹ̀ ọdún 15th century, tó sì jẹ́ wípé nígbà náà ìlú Òró máa ń dá ọba rẹ̀ jẹ, ṣùgbọ́n ó ní àjọṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú gbogbo àwọn ọba ilẹ̀ Ìgbómìnà láti ìgbàanì títí di òní olónìí. A kí gbogbo ọmọ bíbí ìlú Òró lọ́kùnrin àti lóbìnrin káàkiri gbogbo àgbáńlá ayé. Lára àwọn kànrìnkànrìn tó jẹ́ yàgbóyàájú òṣèré tó jẹ́ ọmọ bíbí ìlú Òró káàkiri àgbáyé, òun láti rí olóògbé Rájí Owónikókó. Bákan náà òun láti rí Alhaji Abdulganiyu Yinka Quadri tí àwọn èèyàn ń pè ní Kúrámà Tẹ̀tẹ̀ lónìí. Lára wọn òun láti rí Saheed Balogun, eléyìí tí ó sọ wípé màmá tó bí wọn ìlú Òró ni wọ́n ti wá. Bákan náà ńlá tún rí gbajúgbajà eléré fújì ní Wàsíù Alábí Pasuma, eléyìí tí kò tiẹ̀ fi bò ikú màmá tó bí Ìgbóònà ni, níbi ó ti kọrin pé Ìgbóònà ni mí tipẹ́. Bẹ́ẹ̀ láti rí àwọn òǹṣòwò lọ́lọ́kan òjọ̀kan tó jẹ́ wípé ọmọ bíi ìlú Òró ò ní wọ́n ṣe. Lára wọn la tún ti rí Alhaji Kazeem Adeoti tó jẹ́ gbajúgbajà nínú àwọn òǹtajà sinimá àgbéléwò Adekas àti àwọn kànrìnkànrìn míì bẹ́ẹ̀ bíi Epsilon Production àti àwọn èèyàn tí wọ́n jẹ́ ọlọ́lá nílùú Òró lọ́lọ́kan òjọ̀kan.
Òró wọ́sẹ̀ lóṣè ìwìn jọ bí ọba wa bímọ ní sọgúnsọgún, àgbà àwọn àgbà tí ìjàbùlẹ̀ ọbẹ̀ lóṣè. Ewúrẹ́ òró jẹ́ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn òró jẹ́ lẹ́sẹ̀ yàrá, adìẹ òkòkò ti kára míì dé bí wọ́n bá jí wọn máa jẹ ní pópó Ọlọ́fíà. Ta ni o mọ̀ pé pópó Ọlọ́fíà làkúsùn bàbá tó bí bàbá ńlá bàbá tiwa? Ọgbọ́n lòró gbọ́n wọ́n ṣèjọ òru, ìmọ̀ràn lòró mọ̀ lámọ̀jù, àfẹ̀mọ́jú wọ́n ṣèjọ òró lè dáná yẹn gbọ́n mi níná kiri létí Ọlọ́fíà. Aláìlóbìnrin ò tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́fíà, Ọlọ́fíà ọ̀bẹ̀bẹ̀ àlè lọ́wọ́ aláìníyàwó nílé. Àwa lọmọ ọlọ́rọ̀jà àfèké ná tí ń bẹ lóde òrómọkin, ọjà tí ń bẹ lójú èso rẹ̀ jájọ kọ́lọ́jà kú kalẹ̀. Èmi ọrùnjà ń ọjà Rafiu Ajíbóyè Oyèláràn, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ fádà kí bàbá ó pẹ́ láyé, igbó ọdún rẹ̀ ọ̀kan ni. Agẹmọ ò ní bá wọn kú mọ̀jẹ̀sí ọdọjọ́ tó bá fọ̀ párìn. Ìtàdógún ọrùn kò ẹ̀ tà gbàtọ́ tàdíjẹ ẹ̀sán Èmọ̀ wájà já àrùn sí ọ̀rọ̀ ọ̀run ọ̀run kò ẹ̀ ta òun ìdàdógún ọ̀run kò ẹ̀ ta. Ajé bí mo títà lóṣè èsòro bí mo títà ní làgá ajé bí mo tún ta ń lọmọ òró wí oró àsìkápò wọn ìgbà ẹ̀ta èlé pọmọ òró mọ́ ọgbọ́n òró pọ̀